A kì í fi pọ́njú bá babaláwo gbélé, a kì í fi pọ́njú lé babaláwo sẹ́ẹ̀dẹ̀. Ẹni bá fi pọ́njú bá babaláwo gbélé, irú wọn akẹ́yìn bọ́ jiyàn rò.
Kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀?
Wọ́n pé wọ́n ṣe. Èmi ò mọ ọkọ tẹ́ ṣe o. Ọkọ náà mo ti gbàgbọ́. Wọ́n fi mi ránṣẹ́. Bí mo lè ṣe mú fún wọn báyìí, lójú wọn ti kọ́ ẹ lọ́wọ́. Kọ́ ẹ lọ́wọ́ kẹ̀.
Ṣé o rí gbogbo àwọn tó kù tí wọ́n ń rẹ́rìn tí wọ́n fi ń fajúro òun? Àárín mọ́ tí wọ́n nìyẹn, yẹ káwọn máa rẹ́rìn, kájá wọn máa sá nìṣó níwájú, eworo tìyẹ́ ń bọ̀ lẹ́yìn.
N tá àwọn wa lọ Sokoto ń bẹ lápò Sokoto wa.
Onítọ̀hún ní German Shepherd.
Ajá ìyá Lọ́kì ló bímọ.
Ìyá Lọ́kì o.
Ìyá Lọ́kì ẹlẹ́rọ.
Reckless driving. Tó bá pàdé mọ́tò míì ńkọ́, kí la máa máa sọ?
Ẹ̀rọ tó fi ń bá wa lọ ẹ̀wà òun ló bàjẹ́.
Ẹ jẹ́ káwọn ọmọ yìí máa lọ sí school, wọ́n ti ń late already.
Àbí padà ní ìwádìí rẹ̀.